Adájọ́ ní kí wọ́n lọ́ọ́ yẹgi fún Àyùbá tó pa tọkọ-tìyàwó. Adájọ́ ilé-ẹjọ́ gíga keje tó wà lákùrẹ́, ìpínlẹ̀ Ondo, ti dájọ́ ikú fáwọn ọ̀rẹ́ méjì kan, Ayuba Idris àti Tasso Abubakar, lórí jíjẹ̀bi ẹ̀sùn ìdígunjalè pẹ̀lú ìpànìyàn tí wọ́n fi kàn wọ́n. Àwọn ọ̀daràn méjèèjì ni wọ́n fẹ̀sùn kàn pé wọ́n ṣekú pa tọkọtaya kan, Kwaku Richard Quaye àti abilékọ Tọ́pẹ́ Quaye, lásìkò tí wọ́n lọ́ọ́ ká wọn mọ́lé wọn tó wà nínú Ọjọ́mọ Akitan Estate, èyí tó wà lágbègbè Olúfòm nílùú Àkúrẹ́, ìpínlẹ̀ Ondo, ní nǹkan bíi aago 8:30 alẹ́ ọjọ́ kìn-ín oṣù karùn-ún ọdún 2019. Agbẹnusọ fúnjọba, Amòfin John Dada, ṣàlàyé pé ọ̀kan-ò-jọ̀kan àwọn nǹkan ìjà olóró làwọn ọ̀daràn ọ̀hún mú lọ́wọ́ lọ́jọ́ ìṣẹ̀lẹ̀ náà. Ó ní lẹ́yìn tí wọ́n digun ja àwọn tọkọtaya náà lólè tán ni wọ́n tún fi okùn fún wọn lọ́rùn pa. Lára àwọn ẹ̀sùn tí wọ́n kà sí Àyùbá àti ọ̀rẹ́ ẹ̀ lẹ́sẹ̀ lásìkò ìgbẹ́jọ́ ni gbígbìmọ̀pọ̀ ṣiṣẹ́ ibi, ìdígunjalè, ṣíṣe àmúlò nǹkan ìjà olóró àti ìpànìyàn. Àwọn ẹ̀sùn wọ̀nyí ni agbẹnusọ fún ìjọba júwe bí èyí tó ta ko abala kẹfà ìlà kínní àti èkejì, 324, 324 àti 321, 319 nínú àkànṣe ìwé òfin ìwà ọ̀daràn Nàìjíríà ti ọdún 2004. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ láàárọ̀ ọjọ́ Ìṣẹ́gun Túṣídéé ọ̀sẹ̀ yìí, onídàájọ́ William Olamide fagi lé méjì lára àwọn ẹ̀sùn tí wọ́n fi kan àwọn ọ̀daràn náà pẹ̀lú bó ṣe ní àwọn tó jẹ́ olùpẹ̀jọ́ kùnà láti fìdí àwọn ẹ̀sùn náà múlẹ̀ dáadáa. Onídàájọ́ Olamide ní òun ju àwọn méjèèjì sẹ́wọ̀n ọdún 7 fún jíjẹ̀bi ẹ̀sùn kẹta, èyí tí í ṣe gbígbìmọ̀pọ̀ ṣiṣẹ́ ibi. Lẹ́yìn èyí ló tún pàṣẹ kí wọ́n lọ́ọ́ yẹgi fún wọn títí ẹ̀mí yóò fi bọ́ lára wọn lórí pé wọ́n jẹ̀bi ẹ̀sùn kẹrin àti ìkarùn-ún, ìyẹn ẹ̀sùn ìdígunjalè àti ìpànìyàn. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.